Good morning and welcome to a very, very brief broadcast as I enjoy the morning breeze. Mo kí wa pé àtúkàárọ̀, ṣe dáadáa ní àjí. Ọba Elédùmarè á wà pẹ̀lú wa, á wà pẹ̀lú ilẹ̀ Yorùbá. Àní rí dààmú, àní rí wàhálà. Ọba tí ó láyé tó lọ́run á tú wa lẹ̀ kúrò nínú ìdì tí wọ́n dè wá mọ́ tó ń pè ní Nàìjíríà. Àkókò máa jàjàbọ́, ó kù díẹ̀ ni. Mo kí wa lẹ́ẹ̀kan sí i pé good morning. Kákọ̀ jọ gba breeze yìí díẹ̀, ká dẹ̀ sọ̀rọ̀ bí méjì mẹ́ta, because sọ̀rọ̀sọ̀rọ̀ la wá, a níṣẹ́ méjì. Yorùbá Nation self-determination. Mo kí bàbá mi Adéwálé Adéyẹmí, báwo ni gbogbo Àlímọ̀ṣọ́ láàárọ̀ yìí? Mo kí wa pé a very good morning and please share the program as usual and invite many people to join if you can. As usual, you wake up in the morning and you ask yourself, mo kí ẹ̀gbọ́n mi Tony Ages, kí ni benefit ta gain látara Nàìjíríà for 63 years? Àti pé mo rí post tí ó jáde lánàá. There's a lot to catch up with, so mo kí brother mi, ẹ̀gbọ́n mi Waris Jinadu, ẹ̀gbọ́n mi Jimmy Koya, good morning. Ayọ̀mí Kúndáméjì, báwo ni baby àti family on the other side of the globe? Ẹni tó bá kí wa, ó máa easy fún wa ká rí pé ẹ wà lórí platform. Tẹ́ ẹ bá kí wa, kò sí bá ṣe fi mọ̀, so a dẹ̀ lè máa guess. Mr. Motola Sabiu, good morning. It's still a little bit cold, ẹ mọ̀, àárọ̀ lè má ṣe bá àárọ̀. Ṣé dáadáa ni gbogbo wa jí káàkiri gbogbo àgbáyé àtàwọn tó ṣì wà lójú oorun? It's just coming up to aago 7 ṣẹ̀fẹ̀ lọ lòdì. Èmi náà ṣẹ̀ jí, kò tí pẹ́. It's been a very busy, busy time and a kò dúpẹ́ fọ́lọ́run pé ó ń fún wa ṣe ní gbogbo nǹkan tá à ń ṣe. Mr. Michael, good morning. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko. Yorùbá nìyí. Púpọ̀ nù wa la máa mọ ìyá tí mo fi dárúkọ yìí, àwọn tó ń ṣe bicycle. I wish I can be doing that in the morning. Èmi àtàwọn ọmọ Yorùbá Nation ká máa gun kẹ̀kẹ́ ní UK, ká tẹ̀ fi create awareness. Kí lẹ́rù sí? Bẹ́ẹ̀ ni mo rí pé ẹ̀yin tẹ́ wà ní America, Canada, ẹ lọ sùn. Tẹ́ ẹ bá lè dúró wò ẹ, at least ẹ wá wo repeated program. Mo mọ̀ pé time ti America ó yàtọ̀ sí tiwa. Ṣẹ̀rẹ̀ àwọn ló ń lọ yẹn, wọ́n pọ̀ gan. Bí akáwa náà ká organize something like that. Ó kọ́ ẹ pé mo lè show yín ni. Wọ́n ń gun kẹ̀kẹ́ lọ, wọ́n ń gun kẹ̀kẹ́. Yorùbá ní ìbáwo ní káàárọ̀. Mr. James Phillips, èmi ò mu coffee, mo like coffee o. Tíì ni máa ń mu. I don't like coffee. Gbogbo alárántí ìyá ẹ̀, ẹ jẹ́ ń pull ojú ẹ̀ jáde dáadáa. How many people remember her face? Gbogbo alárántí ìyá ẹ̀, kì í sí á, ẹ ṣáà mọ̀ dáadáa. I'm sure everybody knows the face. If you're familiar with the United Nations, you would know this face very well. Orúkọ ẹ̀ ló ń she's actually at the United Nations. Ọ̀rọ̀ à ń pé Buhari òun ló work it out tó fi di, àmọ́ bó ṣe di member UN, tó fi di pé ó di Deputy General Secretary. Her name is Hajia Amina Mohammed. I just want to quickly, because all my phones are not fully charged, so program yóò lè, depending on how quick and mo dẹ̀ fi disturb mi dé mi, so I'm not bringing out any wire to charge anything.
Mr. Waris, good evening, good morning, good night, according to the time. The Yoruba nationalist ni wá. Àwọn ń ṣe political party o. Ifágbémilékè, ìyá dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Òkun ọ̀run á máa bá ń dúró tiẹ̀. Òkú tọ́jú Ọlákúnlé, òkú tọ́jú ọmọ Yorùbá. Ọlọ́run bá foríjìyà. Ẹ jẹ́ n tún fojú ẹ̀wọ̀n yín lẹ́ẹ̀kan sí i torí a máa ka write up yẹn láìpẹ́. How many people know her? Ṣètìrójú ẹ̀? Can you see her face? Everybody lórí. A ṣe nídìí support ẹ̀yin èèyàn wa. Ẹ má yẹ kí support yín. The Fulani Boko Haram lady. Ah, bàbá ìdámọ̀. Bàbá ìdámọ̀. Bàbá yẹn mọ bó ṣe ń lọ. Ìyẹn uncle mi Ọmọtọ́lá Sàbíù. Wọ́n ní ìyá Fúlàní tí wọ́n lọ jù sí United Nations. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí? Ó tútù dé o. Ṣé mọ̀ pé nígbà Buhari bó ṣe support sí bàbá náà nìyẹn, ó tútù gbé mi dé báyìí o. Mo ní lórí platform tiwa is for international, local news, because àwọn kan ní ẹ Mr. Koiki, Yorùbá Nation yẹn níbo ló dé, níbo là ń lọ, ẹ àgbọ̀n kankan mọ́. Oh, okay. Do you know that this woman, ẹ jẹ́ kí n kà fún yín. Her name is Hajia Amina Mohammed. You've seen her face. Okay. Kí ló tún gbé wá láàárọ̀ yìí, àbí kí ló gbé wá? Ó ń sọ fún United Nations. Ẹ rántí pé she's the lẹ́yìn Anthony Guterres, I hope I pronounce it very well. She's the next person in line in United Nations. Ṣé dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ abá ní ẹ lọ sọ fún UN àfikúrò ní Nàìjíríà. Yeah, Mr. Waris Jinadu ní the Fulani clown. Ó tútù dé o. Ṣe rí, ká túbọ̀ gbàdúrà, ká dẹ̀ kún fún more awareness. Àwọn tó wà Nàìjíríà wọn mọ tó ń lọ níta, and I'm not making this up. Let me read it because of time. Ẹ má bínú the background noise. Àárọ̀ Saturday, kò sọmọ school tó ń jáde, ẹni máa lọ kólẹ̀, ẹni máa lọ hospital, different jobs. Royal Mail ló ń lọ yẹn tó ń lọ deliver post. Mo kíyà mi Adébáyọ̀ Olúwakẹ́mi. Tẹ́ bá kí wàwá náà máa kí yín lẹ́ẹ̀kan sí. Mr. Abiodun Abel. Neighbor mi ti lọ bí iṣẹ́. Iṣẹ́ la máa ń ṣe bí kúrú. Kò rí mi, kò bá kí mi. Mr. Fọlábí Fọlọ́runṣọ́, kò ní bàjẹ́ fún yín. Àmọ́ reason tẹ́ máa wá sórí program, ẹ ní comment, ẹ ní kíyàn, but tẹ́ bá lọ sáwọn church program yín, amen, amen, in Jesus' name, inshallah. But tẹ́ bá wá sórí bíbá, ẹ máa ń keep mute. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, àtàn Mixlr láàárọ̀ yìí because ó máa máa connect cable láti inú ilé wá síta, so ẹ má bínú sí mi. The United Nations has said that there has been a remarkable progress. Ẹ gbọ́rọ̀ yẹn, United Nations. Mo kíyà mi Mojísọ́lá Ọlátúnjí, ẹ ṣé gan ni. Ẹni tó bá kí mi, màá kí yín. Mr. Adétọ́lá, ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media ní Koiki Odùduwà, mo lè má rí comment yín because phone tí mò ń lò, ojú kan ni mo kàn máa máa rí. Òṣè Ògùnmọ́lá, thank you. Peter Pan, how are you? Òun máa ń san owó. Èèyàn mẹ́ta péré ló ń fún wa ní monthly subscription out of 40,000 followers. Unbelievable. So tẹ́ bá rí tá à ń dárúkọ àwọn kan léraléra is because not for anything, sometimes just to appreciate them. Ẹ rí pé Peter Pan ó show green. Even if it's $1 ló bá ń fún mi every month, YouTube ní a gbọ́dọ̀ máa kí àwọn èèyàn bẹ́ẹ̀ torí subscriber lòun kò ń ṣe subscriber máa wò mí, ó ń sanwó wò mí. Ó ní òun san Netflix £17, tóun bá ń sanwó fún Koiki náà kò pọ̀ jù.
Ẹ̀yin náà lè ṣe the same thing. Ọlọ́run àbò gbogbo aláṣẹrẹ. 100 people, $20 every month, 100 people, £20 every month. Ẹ rí iṣẹ́ tí Koiki máa ma ṣe continuously, back to back. But it is not coming. But ìyẹn ní ká stop. Tí bá ti ń jí, iṣẹ́ kan tèmi gbà lélẹ̀. So Peter Pan and the rest of the two, mọ̀mísí mi ẹyọ kan, Peter Pan and one person péré ló ń san subscription lórí YouTube fún wa. But we grateful for everybody. Ọlọ́run àbò aláṣẹrí. Ó ní the United Nations, this Fulani woman, right? The United Nations has said that there has been a remarkable progress under President Bola Tinubu administration over the past year, following the reform target at stabilizing the economy and tackling insecurity. Two things. Bí a òyìnbó yẹn, ẹ mọ̀ òyìnbó mi, ó máa ń dàbí pé ó heavy, irọ́ ni. Ìtàn sọ ni pé látìgbà tí Tinubu ti dórí oyè, tó ti jẹ́ president ẹ̀, wọ́n ní ó ti stabilize Nigeria economy. Ìwọ tó ń wò mí láti Nàìjíríà, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tí ń lọ létòlétò. Kódà wọ́n ní insecurity ọ̀, Tinubu ti yanjú gbogbo ẹ̀. Nǹkan sọ ní United Nations ni mò ń sọ fún ẹ. Má máa wá bí wá pé Koiki, ìgbà wo la fẹ́ gba Yorùbá Nation? Ntí Amina ọmọ Fúlàní tó support Buhari, in tó tuntun sọ fún wọn nìyẹn o. Ṣe rí ọ̀rọ̀ táwọn bá sọ yìí ẹ̀, gbogbo 195 countries ni wọ́n bá sọ̀rọ̀, or gbogbo member tó jẹ́ United Nations, because ẹlòmíì ò mọ nǹkan pè ní diplomacy. Nǹkan pè nísìn, òun ló ń pè ní diplomacy. Mo ò fi máa join gbogbo program lánàá tá à ń sọ̀rọ̀, kò ń ṣe pé mo ì tí ì rí article yìí, but because each program has its own content. Ó dàbí àwọn tó máa ń ṣe content ni. Èmi ò ṣe content creator. Tó bá yẹ pé content creator ni mí ni, èmi náà mọ tí màá máa make lówó, màá máa dẹ́rìn páwọn èèyàn, ẹ máa rẹ́rìn, ẹ dẹ̀ máa sanwó fún mi. But eléyìí tá à ń sọ tó jẹ́ òtítọ́, ẹ fi sanwó fún wa, kò matter. Ah, Mr. Stanley Gladys ní irọ́ nìyẹn o, United Nations. Ah, ta la máa sọ fún? How do we tell United Nations that this is a lie? Mo fi pariwo púpọ̀, àwọn èèyàn sì ń sùn. How do we tell United Nations pé irọ́ ni Àmínà pa? Kí la máa ṣe nígbà tẹ́ ẹ̀ bá pín program? Ìyá mi gbé mi lékè ni kí la wá ṣe fáwọn Fúlàní wèrè báyìí? Waris Jinadu, ẹ̀gbọ́n mi ní so no need for Yorùbá diaspora to send foreign exchange into naira. Okay. Bí ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹ̀gbọ́n tí mò ń sọ, mo fi pariwo nítorí àwọn èèyàn, ìyàwó mi dẹ̀ ń sùn, ẹ á dẹ̀ sọ pé ẹ ṣé mo mọ̀ pé neighbor wa náà, neighbor mi dẹ̀ ń sùn. Amina ó ti sọ fún United Nations pé everything in Nigeria is okay, pé kò kódà ó ní economy Nigeria, Tinubu ti stabilize ẹ̀. Àti wà ní problem, kọ́lọ̀ ń yọ wá kúrò ní wàhálà. Mo ń sọ fún yín pé we are dealing with multiple problems from local and international. Bolaji Abdul Idowu, good morning, sir. Abdullahi Stanley ní that is the reason why tó ṣe fi síbẹ̀. Maybe ẹ tí mo position woman, her position is like the vice president of Nigeria. Bó ṣe rí nìyẹn. She's the deputy United Nations chief. Amina, ẹ jẹ́ n blow ojú ẹ̀ dáadáa, mo fẹ́ kí tì mí dànù, ó dẹ̀ ti tutù gan sẹ̀, so ẹ jẹ́ n sáré zip ẹ̀. It's too cold. Àwọn ewé tó wà lẹ́yìn mi wọ́n mo lè like ẹ̀. Àwọn ìyá mi àṣòròǹgà, mo kí gbogbo yín láàárọ̀, mo kí ẹ̀yin ti Jésù Kristi, mo kí ẹ̀yin tànàbì. We are not fighting Yorùbá nation because of religion. Ìyá mi Ìyábọ̀ Olúbùnmi, mo fi tẹlẹ́dùmarè kí yín, good morning. Bí ẹ̀gbọ́n tí mò ń sọ, ìbínú lílẹ̀ wà. Mo ní the United Nations Deputy Secretary or Chief of Staff or whatever, deputy ni o, the next person in line after the United Nations General Secretary.
Ó ní Tinubu's government is the best government. It has stabilized the economy and there is no more wahala for security. Bàbá mi Ọmọ́tọ́lá, ó yẹ kó lọ sùn ni. Wọ́n ní they all knew, the US and UK, that the Fulani woman is working together. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ìyá mi Ìyábọ̀, bàbá mi Abdulnasir, mo kí ẹ̀yin tá wà ní Kano. Mo wá ń bi ọmọ Yorùbá pé ṣé Tinubu ti stabilize the Nigerian economy? James Olúwaṣeun, mo kí yín, good morning. My family are still sleeping, they are in bed. I hope your family are good as well. If you correspond, write a message, I might read it out and appreciate you. Ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media Odùduwà, mo ní rí message yín. Koiki Media nìkan ni màá ti máa rí. So bí a tẹ́ bá fi send the message sí mi. Ẹ̀wọ̀n kọ́ wọn Jẹ̀bú ní mímọ̀ mọ́ bó ṣe ń mu tíì. Ìyẹn á máa fi tíì wá máa fi gọ́gù ẹnu bẹ́ẹ̀ tó ń lo mouthwash. Now, how do we Ahmed Jamiu ní good morning, Mr. Koiki, the rat lion themselves. Mr. Lukman Abubakar, mo kí ẹni tó bá kí mi gan máa kí. Mo kí àwọn tí dúpọ̀ ní tìrẹ gan, ọ wà lábẹ́ tó ń wò mí báyìí. Àwọn tí Adélé nation, àwọn dry nation. Cup yẹn ń disturb ọwọ́ mi. Let's come back here. Let me show you her face properly. Bí ẹ rojú ẹ̀ dáadáa. Let me do something. Ẹ jẹ́ ń lọ sórí Google ká lọ gbé multiple picture ẹ̀ jáde. Ẹ ra fóònù mi fún wa. Ẹ Koiki ò gbọ́dọ̀ máa struggle pẹ̀lú fóònù, laptop, owó. Ẹ media ò gbọ́dọ̀ máa jìyà. Ẹ media ò gbọ́dọ̀ máa jìyà. UN Deputy General Secretary. Ẹ tún rójú ẹ̀ ní another format. Arábìnrin tí mò ń sọ lélẹ̀, ṣe ti rójú ẹ̀ dáadáa? Ṣe ti rójú ẹ̀? She is the deputy UN. Ó ní Tinubu ó dàárọ̀ bàbá mi, tẹ bá jí ẹ máa wò tó kù. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ lọ sùn. Àwa ṣẹ̀jí ní London ni. Ṣe rójú ẹ̀ dáadáa? Bí a kì í ṣóhun àti Tinubu, ẹ jẹ́ ń ṣóhun àti Tinubu. Ó dà pé Tinubu nígbà tó lọ sí UN ní last year. Òun lélẹ̀, òun àti Tinubu lélẹ̀, òun àti Jagaban. Ṣe ti rí òun àti Jagaban? Ní sùúrù, ti lọ sókè jù. Ọ̀yà, zoom ẹ̀ wálẹ̀. À technology ti dájú, à zoom ẹ̀ dáadáa. Ní sùúrù, má sá lọ. Òun àti Tinubu, ṣẹ̀rí òun àti Tinubu, òun àti Jagaban. Ṣẹ̀rí òun àti Jagaban? Òun là ń sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀ ni mo gbé wá sórí afẹ́fẹ́ láàárọ̀ yìí. Mo ní in tó ń ṣe wá ẹ́, wọ́n ní kòkòrò tó ń jẹ̀fọ́, inú kí ló wà? Inú ẹ̀fọ́ ló wà. Ah, Mr. James ní hungry, hungry dey Nigeria. No, according to the United Nations, everything is okay in Nigeria. Nigeria is on the right path. It is working for Yoruba people. It is working for the Igbo people, the Hausa people, the Itsekiri. Not me, oh, according to the UN Deputy Secretary General, Amina Ajia Mohammed. Let's read again. The United Nations, UN, has said that there has been remarkable progress in Nigeria under President Bola Tinubu administration over the past year, following the reforms targeted at stabilizing the economy and tackling the insecurity. Mr. Olalekan Oluwasesin, good morning. The UN Deputy Secretary General, Ajia Amina Mohammed, who gave the global body position, said, òun ló sọ̀rọ̀ on behalf of the whole UN, fún gbogbo member UN pé ẹ má worry, everything is okay in Nigeria. Àwọn tó ń fẹ́ Yorùbá nation yẹn, ẹ má dá wọn lóhùn. Àwọn tó ń fẹ́ Biafra nation, troublemaker ni wọ́n. Àwọn tó ń fẹ́ Ijaw nation, troublemaker ni wọ́n. Ama Uche, mo kí ẹ láti bíbá lọ sí Italy. Thank you so much. Ó ní you one Nigerianist, wake up. But Amina Yusuf or Amina The UN Deputy Secretary said, in Nigeria, security is okay. In a country where everybody knows that if you travel from Enugu and you are going to Kogi, you are likely to be kidnapped. If you are going along Shagamu, you are likely to be kidnapped. Ṣáko ní wèrè màní Ajia Muhammed ó ti sọ̀rọ̀ rẹ̀ dé. How do we now rectify ọ̀rọ̀ tó ń sọ pé, ah, Mr. Ademola Olalekan, good morning. How do we rectify that problem and say to the UN that this is a lie? This is where I said you need a strong, powerful media to fight the local and the international news media. If not, ibi tá a ti ń sọ̀rọ̀ yìí nìkan náà ni ọ̀rọ̀ tiwa máa máa wà. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ tiwa wà níbí báyìí. We pray that our words, our message travel beyond just me and you inside this beautiful YouTube, Facebook, Instagram, because what she said will be translated. Arólé Odùduwà Amókè, brother mi oníjọ̀gbọ̀n Samuel Ọpẹ́olúwa, good morning. Stainless say they are breaking people's house every day. That one no be big thing. That one is not problem. Tinubu is doing well. Tony Ages, until the M1 happens, they will understand. Yemi Fatoki, good morning, my brother. Báwo ni gbogbo Lagos Island? You're joining me for the first time. You don't like Koiki Media. Ifá nìmọ́lẹ̀ ayé, àbọ̀rọ̀ àbọ̀yè, mo kí ẹ, bàbá àgbàlagbà. Ẹ bá ń kí àwọn family. This morning, as you are joining, this woman with Jagaban here, I'm sure you all know her. This woman, Amina Mohammed, she said, and I quote, and whatever she said has been translated to all the languages in the world. UN has iṣẹ́ tiẹ̀ ní kó sọ̀rọ̀. There's another department in the UN that translate everything she said in Arabic, French, whatever languages. Mr. Yodele, good morning. Joseph Olaogun. James Olajide, good morning. So the question I'm asking this morning, James Oluwaseun, the bag of gari now is 55,000. Tinubu is working, according to Amina. Tinubu is working. Let's read further. Only Tinubu to stabilize Nigerian economy. Good morning, Mr. Larry Lamino. You love to watch this program. I know that, but you are not. Àwọn oníkẹ̀kẹ́ ló ń lọ yẹn. I hope one day we can do something like that to create awareness in UK. Gbogbo àmà àwọn àtàmọ́ drive kẹ̀kẹ́. We take a route and we use that to go across and pass our àdéhùn aṣọ Yorùbá nation. Maybe from Southeast to North London, Hackney, depending on how far we can go. It's an idea, it can be done. The UN Deputy Secretary General, Hajia Amina Mohammed, who have the global body's position, said, over the past year, Nigeria has witnessed progress from the reforms introduced by this President Bola Ahmed Tinubu administration to stabilize the Nigeria economy. And we can see that the country, take note of this word, that the country credibility has improved. Wow. Only Nigeria credibility, the country. So bí a tó bá ti apply for UK visa nísìnyí, American visa, South Africa visa, Ghana, Benin. So we don't have any more problem. Amina said that Nigerian credibility around the world is okay. Ẹ gbọ́ gbogbo táwọn media around the world have been saying about the visit of Prince Harry and the wife, Meghan, how they've bashed. You've seen the video, but I don't think I have it on this phone. I will have played it for us to listen. Tẹ́ bá rí bó ṣe bash Nàìjíríà, tẹ́ bá rí gbogbo media around the world, Kí ni Harry àti Meghan lọ ṣe nínú Nàìjíríà? That shit hole zoological wèrè country that doesn't love its citizen, apart from Yahaya Bello stole $720,000 fund the school fees of his children, apart from Dino Melaye buying cars, wristwatch, apart from Yayi, that criminal, left Alimosho local government, run to Ogun State, apart from Senator Ibikunle Amosun, the Olori Buruku 419 former governor of Ogun State, apart from Senator Gbenga Daniel, that Olori Buruku that could not fix the lift in Olumo Rock, and many, many more like that. Ìyá mi Bọ́lá Ayọ̀ Adé Odia sọ pé, "Kóìkì, hey, ǹjẹ́ àní bọ́ sójú títì ká bẹ̀rẹ̀ rally báyìí? Because n tí UN ń sọ yìí kò má rí bẹ́ẹ̀ ní Nàìjíríà. Àwa là ń send owó sáwọn èèyàn wa, àwọn èèyàn wa má ti fẹ́ kú tán." We need to do rallies in front of the UN building and around the world because Amina is telling lies. Ṣe rí ọ̀rọ̀ tèmi kan ránṣọ ní bíbá ẹ̀? What it translated to many languages, French, whatever language the UN has translated this message of Amina that Nigeria, ọmọgbọ́láwọn ọba àtẹ̀gbọ́n mi, mo kí ẹ káàárọ̀, that everything is working. Èmi ò lówó tó pọ̀, but ní last week ẹ náírà táwọn èèyàn kàn fún wa tó ń ṣe tó pọ̀. It's not when we say people are giving, àwọn èèyàn máa ń rò pé bí a mílíọ̀nù náà, 10,000, bí five. Ìgbà míì ẹlòmíì máa ń fún wa ní 5,000, ẹlòmíì á fún wa ní 2,000. Bẹ́ẹ̀ ṣe ń fún mi yẹn, èmi náà send ẹ̀ padà sínú ilé. Ẹ mọ̀ pé mo lè transfer wá síbí báyìí. Mo kí ìyá mi Olúwaṣeun Akínyẹmí, good morning, or brother mi dẹ̀ ni. Mo kí gbogbo ẹni tá wà ní Ìbàràpá, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Mo júbà àwọn àgbàlagbà, mo júbà àwọn àgbàlagbà. Àmínà ti gbé tuntun dé o. Ṣé mọ̀ pé nígbà Buhari, bó ṣe ṣe títí títí nìyẹn tó lórí burúkú sí bàbá fi lọ, ó tútù bẹ̀rẹ̀ pẹ̀lú Tinubu báyìí. Eléyìí ló yẹ ká hámà, ká béèrè lọ́wọ́ Àmínà pé ṣé nígbà tó dé local government tèmi níjẹ̀bú Òde, ṣé everything wà okay? Ṣé bí ń pa àwọn èèyàn? Ṣé security wà? Ṣé economy move? Mo bí èmi ò dẹ̀ sílé ẹjẹ́ ń bí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Ọmọgbọ́láwọn, mo kí ẹ, ẹ̀gbọ́n mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ, kò dẹ̀ ní tán bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń bí, is everything okay Nàìjíríà? Ká kúkú mọ̀ pé ó wà okay, because last 2 weeks ẹ ń pariwo fuel crisis, ẹ pariwo mọ́. Jimoh Aremu, mo kí ẹ. Mo kí gbogbo yín ní ìlú Ìbàdàn, ní gbogbo 33 local government. Mo kí gbogbo yín ará Ògùn State. Mo yọ Èkìtì sílẹ̀. Ẹ̀yin ti Kwara, Ọ̀fà, mo kí yín. Ìlọrin, mo kí Chief Imam, mo kí bàbá gẹ́gẹ́ ojú, mo kí ọba Ògbóni. Àmínà, eléyìí tí mò ń sọ ẹni kẹ́ máa pín sínú gbogbo àwọn platform yín. Ṣe rí gbogbo ìjà tẹ́ ń jà nínú platform yẹn? Ẹ́ mo sọ fún yín pé we are fighting. Ìyá mi Táíwò Kíkẹ́, mo kí ẹ. We are fighting a monster. Bàbá mi Adéọ̀sùn, mo kí yín, àgbẹ̀lọba. This is what we should be discussing on the tẹ́ bá ti gbọ́ ilé nísìn, ẹ lọ sínú platform yẹn kẹ́ ní Kóìkì tuntun gbé tuntun dé o, ó tuntun parọ́ kan o, torí ntẹ like tẹ fi máa gbọ́ ẹ, ntẹ máa fẹ́ gbọ́ ni pé àṣírí kan ti jáde, àṣírí kọ̀kọ̀, àṣírí gẹ̀gẹ̀. Lagos for show, mo kí ẹ. Ó ní, "Kóìkì Odùduwà, keep up the good work out here in the hustle land with my McDonald's coffee." Ìmọ́lẹ̀ Yorùbá, brother mi dáadáa, mo kí ẹ. Mr. Duni Oladokun ní, "Nigeria is facing the most horrifying times like never before." No, I may not disagree with you. Onírọ́lẹ̀ ń pa. Wọ́n ní Stanley Glad ní, "Dollar is going up, Koiki. Nigeria is consuming nation." No, Amina said that is not the truth, that Tinubu has stabilized the Nigerian economy. When you leave this show, go in your group and start that conversation. Mo ní kẹ́ máa bọ̀ lórí Twitter ká lè máa tweet kínní. Ìyá mi Mojí Adésànyà, mo kí yín. You refuse. Ṣé rí gbogbo eléyìí tá à ń sọ níbí báyìí ẹ́? Wọ́n ní bag of garri is 48,000 now. Amina says Tinubu has stabilized Nigeria. So how do we change the narrative? How do we say to, yeah, Twitter, ẹ lọ darapọ̀ mọ́ Twitter ká lè sọ pé #NigeriaHasFailedYorubaPeople, #AminaUN, you are a liar.
But nígbà tá a bá wà níbí báyìí, that is why I like the Biafra. We might not agree with everything with them. Ṣé rí lórí Twitter? Oh my, do you know that the former, and there are some of them watching me right now, the former British High Commissioner, Kunle Shita Mokin Daddy and to Katrina Lang, she actually closed her comment section because of the Biafra. After they were bombarding her with comment, comment, comment. But our, nah. Ṣé rí, we are too civilized people. Yoruba people, we are very civilized. Gbogbo bá ṣe ń gbé Yorùbá nation yìí, àwọn kan ṣàrọ̀rọ̀ ń a ní ká máa bọ̀ lórí Twitter. I am not making money there. Twitter doesn't pay me money. Kò ń ṣe pé mo ní kẹ́ wá síbẹ̀ pé kọ́ lè bá fún mi lówó. Out of the 40,000 followers on Twitter, the Biafra are probably about 30,000 tó ń follow me, probably maybe 10,000 Yoruba people. So how do we communicate our message? Because that is the only way that people can listen and hear to us faster. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, and we can see that Nigeria credibility has improved. The Nigerian government has also been proactive in addressing the security challenges in the country and the sub-region, as demonstrated by hosting of the Africa Counter-Terrorism meeting last month. The UN General Secretary, no, Deputy Secretary Amina Mohammed said this during a high-level dialogue on delivering the Renewed Hope agenda for the team Nigeria Global Ambition from Hope to Reality. Àwa wà níbí báyìí, Yorùbá nation, no going back. Yorùbá nation, yes. But we have people in the UN that are washing down our messages by telling the world on a high level delegate meeting. Tó bá ní high level, you know what that means now? Big, big people from around the world. Amina wá jókòó, ó wá ní the same thing she did when Buhari was there. She has started doing the same thing with Tinubu. Mr. Stanley, when Biafra comes out, all other nations will have no other option than to come out. Let's go further. Mohammed Amina said this during a high-level dialogue on delivering the Renewed Hope Agenda. Ẹ̀gbọ́n kan tó sọ, the Renewed Hope Agenda on the theme, ìyẹn message tó fẹ́ fi deliver message wọn fáwọn tó wá. Nigeria, the same Nigeria táwa ń sọ pé kò gbádùn, the same Nigeria that we keep criticizing every day. Even those that are Nigerians are criticizing Nigeria every day. But Amina said, Nigeria global ambition. Which ambition? Is it ambition of Western region, ambition of Eastern region, ambition of Northern region? Which ambition? Okay, maybe ambition when I am 70 years old. Maybe ambition when you are 35 years old, because you are still thinking, "Ah, Koiki, ọmọ kékeré lèmi báyìí o. Gbogbo wàhálà tẹ́ ń ṣe yìí kò necessary. Nigeria will be better in my lifetime." Baba Akintoye also asked for the same ambition. He's now 89 years old. He could not gain that ambition right from Nigeria at 89. I'm sure you and my parents in their age, and if your parents have died, may their soul continue to rest in peace, because some of them died because of the negligence of the ambition that Nigeria never provided for them. Amina, the UN General Secretary, I keep saying General, Deputy Secretary, and this is her face. I should continue to show you her face so that it locks with the system I'm talking about. This woman, the deputy of United Nations, says, and I quote, that there is still hope and ambition for Nigeria and Nigerians. You, you, and you, you where you never get Another foreign passport. People like us, we no get foreign passport. Very soon, máa láti lọ renew passport mi at that high commission. Wọ́n máa gbàlejò láìpẹ́. I am now asking you, is it exactly the way Amina is saying it? I don't know. You tell me. Ẹ̀yin lẹ wà nílé. Stanley says, "I remember when the Biafra people complained about her, but Yoruba people probably were not worried because they didn't see her as a threat." Is she a threat to us, the Biafra, the Yoruba, the Ijaws, and some probably part of Hausas that wants to go? Àròlé Odùduwà ní àbí Ògún fẹ́ pa mí náà yìí ni. Mo ti gbọ́. Ama B say good morning. Ṣeun Optima. The question is, when we are saying to you, share the program we are doing. Ẹ máa gbọ́ máa bí a máa ní ẹ comment, ẹ share. Maybe some of you think because owó YouTube tó fẹ́ gbà. She has much voice than me, and that's a fact. She's a deputy secretary to UN with over probably about 100 and something members in the UN. So when they have conversation, everybody listen to them. Èèyàn mélòó ló ń gbọ́ Koiki? Invest in the media so that we have strategy that we can use to penetrate them. But without money, we will just be here, switch on our phone, do my own thing, go back and sleep. Ìyá wa Mojísọ́lá ní, when are they going to change Amina? Is she going to be there forever? God's sake, she's part of the evil. Many, let's even forget the self-determination. In a country where many Nigerians are struggling to have something to eat, in a country where many businesses are collapsed, in a country where many Nigerians do not have access to the basic things of life. No, many people are not hearing me. Only people that are hearing me are on that YouTube. We need to start moving away into the bigger market. There is a way the media can penetrate that market. But if you don't have the money, right, you cannot. So, do you know that if we should be doing something now, and I will be having a conversation with the YSDM, they need to reply back quickly to this. Mukiyami Joke Bodoni Ekaroma, Prince Gabriel, it is important that we respond back. This is why you need a quick intervention. People are only looking at a Yoruba politician, Igbo politician. No, this one is the bigger shot. Because what you don't know, kì í má sọ òyìnbó tó pọ̀ jù kó lè bá yé yín tí mò ń sọ yẹn, mò ń ṣe fẹ́ sọ òyìnbó tó pọ̀. Yín tí kò yé wa ni pé these are the big shots that are creating the narrative. Mo kí Prince Gabriel Adeniran Olubi. Àwọn tó ń create narrative tí àgbáyé fi gbọ́, òun lòun náà wà nú ẹ̀. So ọ̀nà wo la Yorùbá wọ́n ò jẹ́ káwọn èèyàn rọ́kò dá gbogbo tó ní businesses tó ń wò mí báyìí nílé, ó ti go into ditch with not your fault. It is because Nigeria did not prepare in advance for today. Let's read a little bit further. There have also been other notable initiatives, such as the nationwide digital literacy program and the expansion of the broadband infrastructure to bridge the digital divide and empower our people in this digital age, she said. A máa dúpẹ́ lọ́wọ́ Tinubu o, Jagaban. Wọ́n ní Tinubu ti digitalize gbogbo Nàìjíríà. Èmi kọ́ mo sọ o. Torí gba ẹ lọ máa ní Kóìkì ó parọ́. Àmínà ló sọ bẹ́ẹ̀. Alex Mamu, mo kí ẹ. Amina, the deputy UN General Secretary. Ẹlòmíì ò tẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Kóìkì, ta ló tún gbé wá tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀. This is the woman we're talking about.
Ṣe rántí ìgbà tí Buhari ẹ̀hún náà ló ṣì wà ń bẹ̀ wọ̀ tí yọ. Ìyá mi Adésànyà ń béèrè pé ọdún mélòó ló máa lò kó fi kúrò ń bẹ̀. Màá bá yín find out, máa ṣe lọ ṣe research ni. Èmi ò mọ ọdún mélòó tó máa ń lò, but all I know is that Amina Amabi ti ní Amina ti ya wèrè ẹ bọ inú bíbá la ti ń sọ, àwọn àgbáyé ò gbọ́ pé Amina ya wèrè. Mo kí Mr. Yemi Matthew. How do we tell the world that this woman, something is not right? Mo kí Alex Mamu, kò ní bàjẹ́ fún ẹ. Bí ẹ rojú ẹ dáadáa, ẹ jẹ́ expand ẹ. Ó máa ń rẹ́rìn múkẹ́múkẹ́, ó ní nice smile, deceiving smile. Ẹ jẹ́ kẹ́ ẹ máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ ìlélẹ̀ ẹ̀ kò lè bá a rí. Èmi kọ́ ni mò ń sọ o, kò sẹ́ni tó máa náwó rí. Ó ní Tinubu ti digitalize gbogbo Nàìjíríà pátá, everywhere ló ti ní internet. Gbogbo ilẹ̀ tí ń ṣe business, ẹni tó ń ṣe forex, ẹni tó ń bá China sọ̀rọ̀ lóru, everybody ti ní internet. Kódà ó ní gbogbo èèyàn ti ní mobile phone tó fi ń surf. Àròlé Odùduwà ní many are waiting for Ìgbòho Ìbẹ̀rù to blow the whistle for the rally. Mr. Shaku ní ayé ẹ̀dá máa bàjẹ́ o, ní ayé ẹ̀ máa bàjẹ́ ní agbára àwọn òní lórúkọ Jésù. Yẹn ayé ẹ̀ máa bàjẹ́ ní lórí social media. Do you know how many countries have taken this on board and they are now seeing us as people that are disturbing Nigeria, even though under the same UN, it is our right to self-determination? Ìyá mi Modi Ojúsànyà ní àbí ìyá ẹ ti ya wèrè ni? Kí ni Tinubu digitalize? Ẹ̀yin tẹ́ wà ń lé wọn náà ti digitalize everywhere, pé broadband ó ń ṣiṣẹ́ fast fast, MTN, Glo, gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Kódà ó ti dénú abúlé. Ìwọ ló sọ pé abúlé ẹ̀ ní sọ́ọ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí WhatsApp, àpè wọn lórí video call. Mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí, Alájà Lábì, ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin, good morning. Èmi ò níṣẹ́ kankan, tèmi ní kémi san tó ń lọ lágbàáyé, kí n connect ẹ̀ mọ́ Yorùbá Nation, kẹ́yìn dẹ̀ decide. Ibẹ̀ gbogbo wa lọ́mọ Yorùbá ẹ́ẹ́, ṣé mi ni máa make a decision ni? Mo ní there is fire on the mountain. Ẹ rántí orí yẹn, run, run, run. When we come out and bring this kind of information, it is because they are hearing us. But Amina is trying to suppress the message. The question tó wá sórí mi nísìnyí pé ṣé kò ń ṣe pé Jagaban ó tútù pé Amina mọ́ra pé Amina wá ń bí jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣòro àwọn ọmọ Yorùbá Nation yẹn ẹ́ àti Ìgbòho àti bàbá Akíntóyè, wọ́n máa gbàjọba mọ́ mi lọ́wọ́. Mo sì ń dì pẹ̀lú Sultan of Sokoto, bó ṣòro àwọn Yorùbá Nation yẹn, ìbẹ̀rù Ìgbòho ó wà nílẹ̀ Yorùbá, bá ń jáde lọ́dọ̀ yín náà, bá ń ẹ ṣáà wá program kan kẹ́ pé ní kí lórúkọ program tó náà fi ṣe, ẹ ṣáà pé ní, I'm sure pé Tinubu ló máa fún ní team yìí. Kí lórúkọ team tó náà fi ṣe? Mò ń bọ̀. I pity Yorùbá people. Dialogue on delivering the Renew Hope. Ṣé rántí pé àwọn Tinubu ti lo renew yẹn rí? Renew 2015 àbígbà ó bẹ̀rẹ̀ pẹ̀lú, mo rántí mo bọ̀, mo mọ̀ pé ó dà pé àwọn APC lo renew. Ẹ bá mi kọ sínú bẹ̀ náà, ẹ bá mi kọ sínú comment section, because I'm sure that APC used something renew. I can't remember their slogan. Ẹ kọ síbẹ̀, ẹ má sọ pé yes. Ẹ̀yin ìta lèmi wẹ̀ yín kẹ ẹ fi fóònù yẹn fi sáré wa kẹ́kọ̀ọ́ síbẹ̀. Very good, very good, good. How are you? Renew Hope. Má yẹ kó máa pẹ́. Ẹ ṣe gan-an gbọ́n. Renew Hope. Amina is using the same language. So it seems now that a rò pé Fúlàní nìkan ló ń bá ṣiṣẹ́, ó dà pé ó tuntun ń bá Tinubu náà ṣiṣẹ́. Ah, Jagaban, ah, Jagaban, ah, Tinubu tún lọ wá Amina rí.
You might think this is a joke, but this is the message that the world is listening to right now. That Nigeria economy is on the right path. Insecurity, Tinubu is dealing with it. Even Nigeria has been digitalized, according to the Deputy General Secretary of the UN, the same UN. Then sọ pé Koiki lọ sọ fún UN. Now you can see why we are telling you that you don't have a country like Dupe Onitiri is telling you. Ẹ mú ìrìn àjò, ẹ pín sí méjì. Because Dúpẹ́ ní gbogbo èèyàn ló, I'm sure Dúpẹ́ bá máa jáde nísìn, ó lè ní òun àtàmínà àwọn jọ jẹ lunch tán láìpẹ́ yìí ni. Because that woman, another fraudster tó yẹ ká mú mọ́lẹ̀ ni. Because tó Ayọ̀mí kó tó yẹ kó máa sùn, ó ní Nigeria is finished. Ó yẹ kó máa sùn, Amẹ́ríkà ló wà. Ó yẹ kó wà lójú àbí tó bá yẹ kó ń ṣe night. Àwọn tó bá ń ṣe night ló máa gbọ́ mi. What do we need to do? How do we change this narrative? I am only here to seek your knowledge. What can the Yoruba people do right now? I haven't seen Simon Ekpa posted this, but I will share this link with him. Let's go further. Let me take it from here again. There have also been other notable initiatives by the federal government and President Tinubu. There was Renewed Hope in 1993. There was Renewed Hope in 2023, and the hope is still a continuation, according to Omogbolawan Albert. Ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà, tẹ́ bá ń comment, mo ní lè rí, àfi tẹ́ bá lọ sórí Koiki Media, tẹ́ bá comment ni màá lè kà síta. Abiodun Monday, good morning. There have also been notable initiatives by President Tinubu's government, such as nationwide. Wọ́n tẹ̀ sọ pé ní Lagos, wọ́n sọ pé ní Rivers State. There is now across every part of your local government. Don't ask me how. Etí Tinubu ní kó sọ fáwọn àgbáyé nìyẹn. Ó ní there have been notable initiatives such as nationwide digital literacy program. Tó bá mọ tó ń pè bẹ́ẹ̀ pé gbogbo yín ti wà digitalized. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Igbo, gbogbo ilẹ̀ Haúsá, Middle Belt, everybody is now digitalized. Kódà everything in Nigeria now is digital, no more manual. Mo kí Mr. Rasheed Balogun. Wọ́n ní, "Good morning, Koiki. Hey, this woman is doing work for Oga on the top instructed her to do. Our own work is to counter her publicly in the United Nations House with protest." Okay, good initiative. Please keep your comments. Let me know. How do we tackle this problem? This problem, eh? Ṣe rí gbogbo èyí tá à ń ṣe bọ̀ láti inú ọdún yìí, mo sọ láti last year, 2 years ago, ṣe rí tá à ń ṣe bọ̀ láti inú ọdún yìí, eh? This message has already counter everything. She's a big shot. Ah, Koiki, kò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Okay, but remember that she's not communicating with us, she's communicating with the global audience. Ah, okay, ẹ jẹ́ n gbé báyìí. There is a message from the British High Commissioner as well. Mo ń follow yẹn lórí Twitter X. Mo ń rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé. Òun náà send message sí UN nípa tó ń ṣe lọ́rọ̀ Nàìjíríà. The new British High Commissioner, obìnrin yẹn ti lọ, ọkùnrin ló wà níbẹ̀ nísìn. Mo ti sọ fún yín, ọkùnrin Richard Montgomery lórúkọ ẹ̀. Ntẹ́ bá máa ṣe sọ̀rọ̀ tòun náà, kẹ́ tètè ya bẹ̀rẹ̀. Mr. Kenny, wọ́n ní Jagaban campaign on Renewed Hope with a spin to the previous Renewed Hope. So Jagaban gbé hope ti Buhari, ó kọ̀ add tiẹ̀ mọ́ ni. Message tí British High Commissioner send sí wọn, bóyá wọn ò lè lọ, Ó wá send tó máa ń pè ní ẹmọ tó máa ti ní goodwill message. The British High Commissioner to Nigeria, Dr. Richard Montgomery, said the United Kingdom, ìlú tèmi wà yìí ló ń pè bẹ́ẹ̀, bó pín sọ́nà mẹ́rin: England, Scotland, Wales and Northern Ireland. Dr. Richard Montgomery said the United Kingdom is impressed by the security strategies of President Bola Ahmed Tinubu has put in place, even as he restates the support of the United Kingdom for the Nigerian government in his direction, including transparency, accountability in government. Ah, there is fire on the mountain. Let me explain that part. Ẹ jẹ́ ká ṣòfin tàmí náà sílẹ̀. There is now another goodwill message in this same write-up by the British. A ní pẹ́ parí ètò yìí, kò ń ṣe ètò tó máa lọ 3 hours tá a máa jókòó tán. Just get the message in, kí mi deliver message. Kólúkálukú ní inú ilé ẹ̀, àdúrà lẹ máa gbà ní, èpè lẹ máa ṣẹ́ ni, ẹ máa gbéwò jáde ni, ẹ máa pe Jésù ni, ẹ máa lọ́nà àwẹ̀ ni. Gbogbo tá a bá lè ṣe, gbogbo tí ó bá rò pa lè ṣe, ẹ fi sínú comment section. Wọ́n ní British High Commissioner ó ní UK, Rishi Sunak àti King Charles, God bless the king. Ìwọ lè bu, èmi ò lè bu. Nígbà ilé mi gbé, mo jẹ́ kọ́lọ́pàá wá gbé mi. Bó bá wọ̀n ẹ́, tó bá wọ̀n ẹ́ ló lè sọ sí king tó bá rí ẹ mú lórí social media. Bíbá ilé mi gbé, God bless the king. But ní tó wù mí tí mo fi sọ síta, tí mo lè sọ síta, mo gbé sábẹ́ kù. Ó ní UK ó wà happy, ó dẹ̀ wà pleased pẹ̀lú gbogbo tó ń lọ ní Nàìjíríà, especially nípa security. Ní 3 weeks ago ní Ṣàgámù, bàbá kan ní wọ́n kó àwọn mẹ́jọ, wọ́n pààyàn kan lẹ́sẹ̀kẹsẹ̀. Òun gbá Haúsá, òun sọ Haúsá sí wọn. Wọ́n ń béèrè pé bó ni wọ́n ti gbá Haúsá. Àwọn gbé ní North rí ni. Wọ́n fóun àtọmọ Ìgbò sílẹ̀, àwọn sanwó lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀ yẹn. Àwọn tó kù, wọ́n kó wọn lọ. Láàárín ẹ̀, a tún gbọ́ pé ní Kogi wọ́n kó àwọn kan lọ. A tún gbọ́ pé ní Dangote, àwọn tó ń ṣiṣẹ́ fún Dangote, wọ́n kó wọn lọ. British High Commissioner, òun ò gbọ́ gbogbo news yìí. Àwọn fún ní security report eléyìí, but ní abẹ́ FCDO tó ń pè ní Foreign and Commonwealth, wọ́n dẹ̀ ń sọ fún wa, àwa tá à ń gbé níbí, máa lọ àwọn ibì kankan ní Nàìjíríà torí pé kò sí security. Ó wá náà òun send the goodwill message pé UK wà impressed pẹ̀lú gbogbo gọ́ọ̀mẹ̀ntì Tinubu, especially lórí security. Okay. He said, "I like to use this opportunity." Ìyẹn program tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ò lè lọ, ó kàn send the message bíi through WhatsApp, bíi email, bíi fax, bíi Telegram, bíi èèyàn kan dẹ̀ ló gbé lọ bá wọn ní UN. "I like to use this opportunity to express the whole lot of support of my government to the Renewed Hope agenda of His Excellency." British High Commissioner ló ń sọ eléyìí. Again, Renew Hope. Ṣe wọ́n mọ Yorùbá tó ní ìyà ń jẹ́ náà, wọ́n ní kò sí àkọ́kọ́ tó ń jẹ́ anybody. Renew Hope ti wà, ìjọba Tinubu ni. Renew Hope agenda of His Excellency, the President of the Federal Republic of Nigeria, that was created, èmi ni Mohad Elemo, in 1914, fraudulent amalgamation. We commend his agenda for his focus. Ṣe mi kí mi náà máa ń sọ̀rọ̀ focus? Ẹ̀hẹ́n. Ọ̀dọ̀ àwọn òyìnbó lèmi ti kọ́ yẹn. Kóìkì, gbogbo àwọn oríṣiríṣi program, olúkálukú ló ní tó ń sọ̀rọ̀ lórí. Tèmi bíbá, focus ni. Ẹ wọ́n yàgbẹ́ ńbẹ̀ yẹn, kò kàn mí. Wọ́n ń tọ̀ níbẹ̀ yẹn, kò kàn mí, because you will lose plot lórí nǹkan tá a gbé dání. Ọ̀dọ̀ àwọn òyìnbó lèmi ti kọ́ yẹn. Ṣẹgbọ́n nǹkan tó náà kọ sí bíbá bí a kì í túbẹ̀ yẹn kà. He said, "I like to use this opportunity to express the whole lot of support of my government." Ìyẹn government UK àti àtọba. Ìyẹn British High Commissioner ló ń sọ̀rọ̀ nísìnyí o. Of His Excellency, of the Renewed Hope agenda of His Excellency President Bola Tinubu, the Federal Republic of Nigeria. We commend his agenda For his focus on priorities and delivery. Nigeria don better nìyẹn o. So everything is going smoothly in Nigeria. I don't know. I'm not living in Nigeria. I live 3,000 miles away. We acknowledge that you have done a lot to put in place transparency and accountability. Pé ní ìjọba Tinubu ní ọdún kan, wọ́n ní transparency wà. A dẹ̀ gbọ́ pé Minister for Humanitarian Affairs ó kówó jẹ, Tinubu ti dismiss ẹ̀. Oríṣiríṣi là ń gbọ́, but wọ́n ní transparency wà níjọba Tinubu, no problem. Now, Amina ló ń sọ̀rọ̀ báyìí. She stated that the gathering initiated by the office of the vice president. Àṣẹ̀ṣẹ̀ máa yẹ̀bọ̀ lápò. Mo sọ fún yín pé Jagaban àti Shettima, abẹ́rẹ́ tí Shettima yẹn á máa wò bí ẹni tí ó lè gbé èèyàn lódindi. You can see where this is coming from now. Bí ẹ gbọ́ bí tí mo kà yín dáadáa, ìjókòó tó jókòó lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ́ a ṣẹ̀ ti rí ibi tó ti ń bọ̀, ẹ ibi táṣìírí yẹn ti fi jáde nísìnyí láti rí. She stated that the gathering, ìjókòó yìí, was initiated, àwọn tó pèrò ẹ̀, àwọn tó gbé kaná, tó sè é, tó fi jiná láti ọ́fíìsì Vice President of Nigeria, Shettima Kashima, ìyẹn Fulani terrorist guy, highlighted the role of the international corporation in delivering the remarkable goals of the president laudable Renew Hope agenda. Now, Shettima ló sọ fún Fúlàní tiẹ̀ tó wà ní United Nations tó ń pè ní Amina pé jọ̀ọ́ bá wa kọ́ àwọn èèyàn ní United Nations, kó sọ fún wọn pé ìjọba Tinubu, gbogbo nǹkan ń lọ bó ṣe jẹ́ kó lọ. He said the gathering was both to reflect on the last year and look ahead to the next 3 years, emphasizing the role of international cooperation in achieving Tinubu's Renew Hope agenda. On his part, the Minister for Budget and National Planning, ṣe rántí bàbá tí máa ń sọ yẹn, that criminal that stole on behalf of Buhari, no, Abacha, Atiku Bagudu, kò ń ṣe Atiku èyí tó contest fún PDP, òun ni minister. On his part, the current minister tí Amẹ́ríkà sọ fún wa pé olè ní ìwọ ló ń jí owó on behalf of Abacha jáde síta, gbogbo $5 billion lọ́nà Abacha jí, this guy was involved. Òun náà ló tún wá lọ represent Nàìjíríà. Ṣe rí i pé ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ tó wà lọ́wọ́ wa. Kọ́lọ́run Elédùmarè nínú àánú ẹ̀ kó jọ kó kọ̀ fi àánú ẹ̀ kó fún wa lágbára Jésù Kristi àtàwọn tí ẹlẹ́sìn Mùsùlùmí. The Minister for Budget and National Planning, Alhaji Atiku Bagudu, said the past one year marking President Tinubu's one year in office had been successful despite being challenging, assuring that the President Tinubu-led government is an administration that will renew the hope of Nigerians. Bó ṣe sọ ni mo ṣe ń sọ fún yín o. Má bí mi pé Renew Hope níbo ló ti fẹ́ rí. I don't know. Go and ask your representative that is representing you from the federal to the state. Mr. Samuel Opoluwani, that was their slogan in the last election, Renew Hope. Okay. Nothing that event highlighted the importance of the international cooperation. The same Bagudu, a criminal, a fraudster that took almost everything out of Nigeria. Enter on Instagram, àti pé one hour, a máa lọ, a máa padà. Ẹ jẹ́ ká kọ́ wọlé padà jáde sí Instagram so that they are not missing much from the broadcast. And this has end in just probably less than 10 minutes. Kò ń ṣe tó máa pẹ́, so that mo fẹ́ kí message káwọn èèyàn lè tètè gbọ́, kó lè mọ ibi tí wọ́n máa dojú àdúrà kọ. Noting that the event highlighted the importance of the international cooperation, Bagudu thanked the Vice President, Shettima, Fulani man, for gracing the occasion. So that means pé Shettima náà travel lọ fún event yẹn. Not surprisingly, you choose to come in person. So Shettima was also there. Mo kí ìyá mi Awoniyi. So Shettima traveled there personally himself. Kenny Oduma Baku sọ pé Koiki doing a good job, but don't forget the idea of democracy has been utilized to mastermind the continent. Amina is the deputy at the highest political organization. She has to propagate. No, she's working. This is what Shettima told her. I saw maybe you have just joined us. You have to play back and listen. Yes, this agenda was put together by the vice president. That is why he attended in person. Mo kí Mr. Bakari Adekunle, Princess Abiyena Mo kí. We are almost there. The program ends very soon. Not surprisingly, you choose to come in person to show the importance, particularly to the partners in the diplomatic and development world, that Nigeria appreciates them and that the international cooperation is important to us. It is rooted in our constitution. Which constitution? That fraudulent constitution? Wọ́n tún gbé yẹn dé America ní you. Oh my God. Fẹ́ kí van yẹn lọ ni. It's rooted in our development plan and is rooted in our Renew Hope agenda. Not surprisingly, Mr. President, Asiwaju Bola Ahmed Tinubu and the Vice President Kashim Shettima over the last one year have engaged globally and locally with institutions that represent development and partnership, multilateral institution and the bilateral institution consistent with our development agenda. The Minister of Foreign Affairs, Ambassador Yusuf Maitama Tuggar, was represented by the Senior Special Assistant to the President on International Cooperation, Mr. Dayo Oyewole. Just raising good morning. Reiterated Nigerians' commitment to long-lasting partnership with the global commitment. President Bola Tinubu's foreign policy will continue to accommodate the interests of all Nigerians and ensure mutual and beneficial partnership with all nations, according to Oyewole. Oyewole added that Nigeria will continue to work to unlock all the hidden economic treasury in the country. Hey, a máa dúpẹ́ fọlọ́run. Ah, Jagaban, school player, mo kí ẹ. Jagaban, eh, mo kí ẹ. Tony Ages ni, yes, the VP he was there. Don't forget that you as the president and the vice president and the oh, come back, just reason, thank you so much. Ah, a máa ti dúpẹ́ lọ́wọ́ Tinubu kẹ̀. Ah, bí a kì í kábẹ̀ẹ́ padà. Ẹni tó lọ represent foreign minister, ó ní Nigeria will continue to unlock all the hidden economic treasury. Wàá bá wa unlock ẹ̀, ayé gbogbo wa máa da. Mr Joseph Olúwatí, ẹ jẹ́ máa lọ wá nǹkan tẹ́ máa ṣe Nàìjíríà. Wọ́n náà fi unlock economic treasury. Ẹ̀wọ̀n tó ń pè ní treasury, nǹkan mùdùnmúdùn lẹ Yorùbá, wá unlock ẹ̀ fáwọn international community. Kúnlé Baker, tí wọ́n bá ti dé, mo máa ń mọ̀ ni. Thanks so much for the super chat. Ah! Wọ́n ti gbé wa mọ́ra. DJ Wifi àbí kílẹ̀ máa ń pè kí ni ẹ̀, Tinubu government ti gbé everybody mọ́ra. Message tó ń deliver fún UN ni mò ń sọ fún yín, that Nigeria will unlock its potential. Nítorí tí ń sọ fún wa láti 1960 náà nìyẹn pé a máa unlock. Mr Joseph ní Koiki, nǹkan kà yìí, Nàìjíríà lèmi wà, kò rí bẹ́ẹ̀, but nǹkan sọ fún United Nations lèmi sọ fún yín. Ẹ mọ̀ pé tèmi ni pé ẹlòmíì ò ní ka article yìí, but ní fídíò bí ṣe analyze ẹ̀ báyìí, wá gbọ́. Tẹ bá wá pín, àdúrà lẹ máa gbà, ìpè lẹ máa ṣẹ́, gbogbo tó lúkálukú máa ṣe. A ti fẹ́ parí article yẹn, ó kù díẹ̀, just few more. Ẹ jẹ́ n túnbẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí. Wọ́n ní President Tinubu, ìyẹn Jagaban, ó máa bá wa unlock gbogbo hidden economic treasury tí Buhari tì pa, tí Jonathan tì pa, Gbogbo wọn tì pa. Akóredé Musbau ní wọ́n gbéra wọn mọ́ra. Okay. In his remark, the managing director of the Bank of Industry, so Bank of Industry ṣì wà, iṣẹ́ làwọn yẹn ṣe. Bank of Industry, ṣó lè rówó gbà níbẹ̀ ṣá láti fi establish? Director Dr. Ọlásùpọ̀ Olúṣesí. Gbogbo tẹ́ nǹkan ní French yẹn, báyìí lè ṣe expect mi kí n kà nígbà tí mo ti lè ka Yorùbá, tẹ wá kọ́ ní French? Ẹ jẹ́ ya kọ́ ní English, ẹ lọ translate ẹ̀, kẹ́ padà kẹ́ post ẹ̀. Tí orin tẹ́ kọ́ yẹn kò ṣeé kà síta. Said the event marked a critical reflection point for all who want to exploit optimally to harness international corporations in achieving the noble goals of President Tinubu Renewed Hope Agenda. Expressing delight with the theme of the dialogue, leveraging international cooperation to enhance trade, investment, sustainable development in Nigeria, he said the Bank of Industry has witnessed firsthand the transformative power of strategic partnership in driving the economic growth and fostering inclusive development under Tinubu administration. That means pé most of you tẹ́ wà Nàìjíríà, irọ́ lẹ́ ń pa fáwọn táwa l'abroad, because this government proves that it has make your life easy, economic wise, business wise. Kí lẹ wá ń dààmú wa fún táwa wá ń sáré 440 torí a fi support ní Nàìjíríà? Tinubu ní economy Nàìjíríà ti ń ṣiṣẹ́, pé ká má send owó sí yín mọ́. Ó náà òun ti stabilize security, ká má stress ara wa mọ́. Gbogbo audio tẹ́ ń send sí wa àti fídíò, irọ́ ló wà níbẹ̀. Message tó gbé lọ sí UN ni mò ń sọ fún yín láàárọ̀ yìí. Máa sọ pé dey play, gbogbo wa la máa jẹ breakfast. Also in attendance were the Deputy Chief of Staff of the President, Office of the Vice President. Àwọn èèyàn pọ̀ tó lọ o. Senator Ibrahim Hassan Hadejia, Minister of Women Affairs, Mrs. Uju Kennedy Ohaniyi, European Union Ambassador to Nigeria and ECOWAS, Ambassador Samuel Isopi, Special Advisor to the President on Policy Coordination and the head of the Central Delivery Unit, Mrs. Hadiza Bala Usman, Chief Executive Officer, Nigerian Investment Promotion Commission, and the Acting Country Director of the World Bank Nigeria. Others were the Special Advisor to President Tinubu on Economic Affairs, Dr. Tope Fasua. Good morning, Nigerians. Good morning, ẹ̀yin ọmọ Yorùbá. Tinubu ní everything tí ń ṣiṣẹ́, everything is working very well. Àníri jù báyẹn lọ ní orí ètò tàárọ̀ yìí. I just thought we should bring it to your notice that Amina said and quote that Nigeria is on the right path. The renewed hope of Tinubu will work for you and will work for your family. Insecurity, it will be dealt with, and it has been dealt with. Even the High Commissioner Richard Montgomery, ó ní Nàìjíríà lòun ń gbé, tóun bá jáde lọ sí Òṣòdì, àwọn èèyàn ń tajà, everything lọ bó ṣe jẹ́ kó lọ, transportation, everything is kódà láti kó gbogbo ẹ̀ ní òkè wá sísàlẹ̀. Wọ́n ní kódà everywhere ti wà digitalized, ṣe lẹ̀ ń rí náà 24/7 tí ẹ fi ń ṣe tẹ́ ń ṣe. Ọba Elédùmarè á wà pẹ̀lú èmi, á wà pẹ̀lú wọ. Ọbẹ̀ akákọ̀ gbọ́n brọ́dà mi nígbà tí mo ṣe program tàná tí mo tẹ̀ mọ̀ pé eléyìí tó máa dé láàárọ̀ yìí, n tí wọ́n fi ránṣẹ́ sí mi lélẹ̀ nígbà tí mo ní how market, he actually sent this to me. Mo ń bọ̀, I want to see if I can pick it. Kò mo send ẹ̀ síra mi? Ṣé mo send ẹ̀ síra mi ṣá? Ó wà lórí, I think I did. Mo ń bọ̀. A máa bọ̀. Ọba Elédùmarè ó máa jẹ́ ká bọ́. Mo ń bẹ̀rẹ̀ táwa lórí Facebook, ẹ fún mi ní one second. Ẹ jẹ́ n sáré send ẹ̀ síra wọn.
How market inside zoo country kẹ, how market kẹ, market dà, kódà cable tó.
All right, let's bring it back.
Ẹ má bínú, ẹ tẹ́ wà lórí Facebook. Now let's listen to how market in the today's Nigeria. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Then after this, I close the broadcast. Ogunmola Abiodun ní Nigeria electricity is now 24 hours. What God cannot do does not exist.
Ah, how market?
Hey, ń bọ̀.
Ah, how market inside zoo country kẹ? How market kẹ? Ah, market dà. Kódà cable tó gbégbó iná àdúgbò tiwa, wọ́n ti jí lọ láti bí going to some kinní báyìí tán jí lọ. Àníná àmẹni tó jí o. Bóyá èmi tí mọ̀ nípa wáyà ni mo lọ síbẹ̀, kò yé mi o. Ara market náà nìyẹn nínú zoo o. Wọ́n jí cable lọ inú transfer, lọ sí di transformer, wọn náà lọ yọ, wọ́n jí kinní yẹn tó ń fún gbogbo èèyàn níná ládùúgbò, èèó community o. Sọ àwọn chairman àdúgbò ń sìn lánàá ṣe náà ń lu aago pa fẹ́ ṣe meeting o. Wọ́n fẹ́ níṣe láti pé kán dá owó ara market kan nìyẹn nínú zoo o. So Ọlọ́run má jà á sanwó ọjà tá a rà o. So a kò sí nọ́mbà iná nígbà téèyàn tiẹ̀.
Má bínú, sorry.
Iná nígbà téèyàn tiẹ̀ jí lọ, à ń rí iná lò, wọ́n tún wá jí báyìí ló bá tán. So ara market tó ń lọ nù zoo nìyẹn o. So bó ṣe jẹ́ nìyẹn, wọ́n ti gbé cable lọ, wọ́n ti gbé lọ. So mo dẹ̀ mọ̀ páwọn tó ń ṣiṣẹ́ díẹ̀ náà, wọ́n wá dọ́gbọ́n yọ lóru o. So àwọn èèyàn tó fẹ́ máa dáwó báyìí ò kán rà míì o.
At least I to get the hang of it. The program yesterday, mo send ẹ̀ sí Pastor Agboola làwọn wá ní market kẹ̀ ládùúgbò àwọn, cable tó wọnú transformer tó ń feed the community yẹn, wọ́n ti jí lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Have a blessed weekend. Enjoy the rest of the day. My name is Olami Koiki, and we will continue to create more awareness about the rights of the Yoruba people to self-determination. Yoruba nation, no going back. Yoruba nation for life. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ilẹ̀ Yorùbá wọn nígbà mọ́ wa lọ́wọ́ o. Bye for now. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ire o. Thank you so much. Bye for now.